Já wọn sí la fẹ́ máa gbọ́. Ilẹ̀ bẹ́ẹ̀ to Friday. Ìròyìn eré ìdárayá tó ń gbọ́ ní gbogbo àgbáyé. Daddy and mummy, brother, sister, mo sọ pé ẹjẹ́ àjọ gbọ́. Èmi Glory ọmọ Bishop, mo sọ pé ẹjẹ́ máa gbọ́. Ilẹ̀ bẹ́ẹ̀ kó wà bẹ́ẹ̀, já wọn sí la fẹ́ máa gbọ́. Ilẹ̀ bẹ́ẹ̀ má gbé kúrò. Splash FM Abẹ́òkúta. Ilẹ̀ bẹ́ẹ̀ kó wà bẹ́ẹ̀. Daddy and mummy, ẹjẹ́ máa gbọ́. Ilẹ̀ bẹ́ẹ̀ má gbé kúrò. Brother, sister, ẹjẹ́ máa.
Àjẹbí ká tún máa kíra wa kó ojúmọ́ ní gbogbo ibi tá ti bó bá dẹ̀ jóni lẹ́nu, ẹ̀yin náà tún máa kó máa tún dànù ní oyè ẹ̀yìn tí wọ́n ń gbòòrò ayé. 44 minus 4, wọ́n ní 40 ló jẹ́. Oyè ẹ má bọ́ ọmọ tí wà pẹ̀lú láàárọ̀ tèmi o. Èní gangan lọ́jọ́ 23 nínú oṣù kẹfà ọdún 2021, ọjọ́rú ọjọ́ Wednesday ló wá bọ́ sí ọjọ́ àánú tó wá ní. A máa rí àánú Ọlọ́run gbà ó, a ò dẹ̀ wá ní bára ìfọwọ́ tì í ṣé wá rí goodness and mercy àtẹ̀rẹ̀ àtànú Elédùmarè kò ní fi ẹnì kọ̀ọ̀kan wá sílẹ̀ lọ́jọ́ ayé wa gbogbo. Ẹ̀yin náà kúkú ti mọ̀ ìpè bá aago 10 bá ti rún gbogbo lápá bí yá wọn sí gángan lẹ́tọ̀ níbẹ̀ láti láǹfààní láì jẹ́ra wa sí bẹ́tà láti lè mọ kí làwọn kan tó ń ṣẹlẹ̀ nínú ròyìn eré ìdárayá jákèjádò àgbáńláyé ni. Ṣé wá rí láàárọ̀ tèmi yóò tún ní gbogbo akọ́ṣe àṣìṣùà nítorí pé Ọbáfẹ́mi Eric òun gangan ní midfielder eléyìí tó ṣetán láti máa gbá àwọn pàṣẹ sí mi lára láàárọ̀ tèmi. Bó bá wa ṣe ń gbà sí mi lára, èmi kò ní tẹ́tí láti máa gba sẹ́ẹ̀tì wa náà lára ń gbòòrò ayé. Bébí náà bá wa ṣe ń gbà sí lára, ẹ jẹ́ ó máa gbá lára yín gẹ́gẹ́ bí ọmọ ìgbà tọkọtọkọ ní o. Bákan náà, ẹ tún láǹfààní ìyẹn láti darapọ̀ mọ́ wa ní ìkànnì bẹ́ńdọ̀rẹ̀ tá a máa sọ nípa Facebook. Tẹ́ bá ti dórí Facebook yín, ẹ̀yin ẹ̀kọ́ tẹ Splash FM 1067, Splash FM 1067, ẹ máa wò wá live address ìyẹn látàpá àbẹ̀ yẹn, tàbí kẹ́ ẹ lọ sórí Golden Sun of Sport, Golden Sun of Sport, olú ọmọ elétò stand out, ó dúró re gan. Mo ń sọ nípa Nigeria Women Football League nítorí pé lánàá wọ́n ti yí kótó. Mo ń sọ nípa Nigeria Women Football League Championship, yóò máa gbìnà yálé ni o. Wọ́n ti yí wọn bí wọ́n ṣe máa kojú ara wọn ìyẹn lápá abẹ yẹn. Àákẹ́dẹ̀ wa máa mọ ẹni tí ó máa láǹfààní ìyẹn láti lè yan Ọyọ o, èlé tó fi máa bọ́ sínú líìgì àgbọ̀jẹ̀ tó jẹ́ tàwọn obìnrin ìyẹn ló lédè wa Nàìjíríà. Nàìjíríà wọn kojú ẹ̀ ìyẹn lánàá òde yìí, gbogbo ẹ̀ dẹ̀ lọ déédéé, ó lọ dáadáa ìyẹn lápá abẹ yẹn. Ó yá pápápá, ó di ọ̀dọ̀ agbábọ́ọ̀lù lóbìnrin eléyìí tó tún jẹ́ balógun ìyẹn bí ipò àgbọ̀jẹ̀ lóbìnrin tó lédè wa Nàìjíríà, ikọ̀ Super Falcons. Mò ń sọ nípa Asisat Oshoala eléyìí tó ṣe dáadáa ìyẹn pẹ̀lú kọtí Barcelona tó jẹ́ tóbìnrin lórílẹ̀‐èdè Spain, nítorí pé lánàá bàbá sọ nípa líìgì àwọn obìnrin ní orílẹ̀-èdè Spain, ó mà tún tẹ ọwọ́ wájú ìyẹn lápá abẹ yẹn. Jẹ́ wá tá a bá sọ nípa ẹgbẹ́ agbábọ́ọ̀lù Athletic Bilbao ìyẹn lóbìnrin, ìgangan ló tún wà forí kó lọ́wọ́ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Barcelona ìyẹn lánàá òde yìí. Kódà àmì ayé ìyẹn láti mi àwọn lánàá. Kódà ṣe rí àwọn tàlélẹ̀ tómi yẹn, ìgangan ni ó máa jẹ́ àwọn ẹlẹ́kẹtàdínlógún ìyẹn goal number 17 eléyìí tí ó máa gbá wọlé o ní í ṣe eléyìí tó ń lọ yìí nínú àwọn figagbága lọ́lọ́kọ̀ọ́jọ̀ kan eléyìí tó ti gbá fi kọ Barcelona ní sáà tó ń lọ yìí, góòlù ẹlẹ́kẹtàdínlógún number 17 lárugẹ dáadáa lápá abẹ yẹn. Ó yá pápápá, ẹ jẹ́ bọ́ sínú ipò àgbẹ̀jẹ̀ lọ́kùnrin o tó jẹ́ tó orílẹ̀-èdè wa Nàìjíríà, ikọ̀ Super Eagles. Ẹ jẹ́ kọ́kọ́ mú ná láti ọ̀dọ̀ agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà. Mò ń sọ nípa Anthony Nwakaeme eléyìí tó jẹ́ pé nínú ikọ̀ Trabzonspor nínú lígò lédè Turkey níbẹ̀ ló ti ń gbá bọ́ọ̀lù lásìkò táwa yìí. Tàbá wọn sọ nípa Anthony Nwakaeme, àná gangan ìlú láǹfà láti jókòó wà pẹ̀lú àwọn oníròyìn o. Níbẹ̀ kẹ̀dẹ̀ ni wọ́n ti bí léèrè ìgbé dákun o. Tàbá ń sọ nípa èébú ẹlẹ́yàmẹ̀yà tí wọ́n ń lọ lọ́tún lọ́sì ìyẹn sáwọn agbábọ́ọ̀lù lóríṣiríṣi, pàápàá jùlọ àwọn tó bá ti jẹ́ aláwọ̀ dúdú, ọ̀nà wo ni wọ́n ń gbà ìyẹn láti máa rí dájú pé nǹkan yìí kò máa bá kùdé ìyẹn ní gbogbo ìgbà tó bá ti wà lórí pápá. Nígbà tí Anthony Nwakaeme ṣé ó wá dáwọn oníròyìn lóhùn, ó ní bẹ́ẹ̀ làbí ni o, ó ní ṣe rí i gbogbo wa láti rí pé àjọ tó ń darí bọ́ọ̀lù láfẹsẹ̀gbá káàkiri àgbáńlá ayé, ìyẹn àjọ FIFA tẹ́ dórí àjọ UEFA, gbogbo wọn ni wọ́n ti gbìyànjú ìgbà tá a bá sọ nípa ìbò ẹlẹ́yàmẹ̀yà kíkiri yóò kásẹ̀ ńlẹ̀ kúrò ní bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, ṣùgbọ́n kàkà kó rọ̀ lára pé ìbò ẹlẹ́yàmẹ̀yà ó kásẹ̀ ńlẹ̀, ìṣe ló ń peléke sí o. Ó wà níbùdó eléyìí ọ̀nà kan gbòógì eléyìí tó ń lò ìyẹn fún àwọn tí máa ń bú epo ẹlẹ́yàmẹ̀yà ní pé onírú ìṣẹ̀lẹ̀ yìí ó ṣẹlẹ̀ sóhun lọ́jọ́ kan o, ìyẹn nígbà tó ń fi kópa inú lígò léde ti Israel. Nígbà náà lọ́hùn òun gbá bọ́ọ̀lù fi kọ́ ẹgbẹ́ bọ́ọ̀lù Hapoel Beer Sheva. Bẹ́ẹ̀ bá kẹ́lẹ́ gbàgbé nípa Anthony Nwakaeme.
Ọdún 2015 gangan ló darapọ̀ mọ́ ẹgbẹ́ gbọ́bọ̀lù Hapoel Beer Sheva látinú kọ́ ti Hapoel Ra'anana ìlú ti darapọ̀ mọ́ wọn. Ó wá nígbà náà lọ́hùn òun gbá bẹ́ẹ̀ fi kọjá Hapoel Beer Sheva. Àwọn bẹ́ẹ̀ wá lọ kojú ẹgbẹ́ gbọ́bọ̀lù Maccabi Tel Aviv. Ó nígbà táwọn wá dórí pápá, àwọn tó jẹ́ olólùfẹ́ ẹgbẹ́ gbọ́bọ̀lù Maccabi Tel Aviv, ó ní wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ gẹ̀rẹ́ sórí pápá o. Ó ní kódà wọ́n tún ń ṣe àmì kan sóhun eléyìí tí wọ́n fi ń pè òun lọ́bọ̀ lórí pápá ńjọ́ náà lọ́hùn. Ó ní ṣùgbọ́n òun dákẹ́, òun ọ̀sán kankan, òun sàmọ̀ yìí pé Ọlọ́run ó mú ọgbọ́n wá eléyìí tó wọn ó lò láti rí i pé gbogbo ọgbọ́n ilé táwọn olólùfẹ́ yìí tí wọ́n ń dá láti máa pò wọ́n lọ́ba àtorúkọ tóun ò jẹ́, pàápàá jùlọ láti máa jẹ́ kébu ẹlẹ́yàmẹ̀yà ó sì máa ṣẹlẹ̀ nínú bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, Ọlọ́run ó mú wá kí ìfigagbága náà tó wá sópin lọ́jọ́ náà lọ́hùn. Ó ní ṣe wá rí Ọlọ́run mọ̀ gbàdúrà wọn ó lẹ́ẹ̀kan náà báyìí. Níbi tóun ti ń gbá bọ́ọ̀lù lọ, níbẹ̀ lòun ti wá lọ síwájú àwọn olólùfẹ́ ẹgbẹ́ bọ́ọ̀lù Maccabi Tel Aviv eléyìí tí wọ́n ń pè wọ́n lọ́bọ̀. Bóun dẹ̀ ṣe jẹ́wájú wọn báyìí, lòun bá bẹ̀rẹ̀ sí ní rẹ́rìn sí wọn. Ó lẹ́rìn tóun wá rí sí wọn báyìí, ó ní gbogbo wọn sì dákẹ́ lọ rẹ́mú ìyẹn lẹ́ẹ̀kan náà. Ìjẹ́ kí nìkan tó wá dé, kí ni wọ́n ṣe lẹ́yìn ìgbà náà? Ó ní wọ́n ṣe dákẹ́ lọ rẹ́mú yìí, ó ní bẹ́ẹ̀ gẹ́gẹ́ làwọn náà ti rò pé ah, ó dàbí ẹni pàwọn nǹkan táwọn ń ṣe yìí ó kù díẹ̀ káàtó. Bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní fóun látẹ̀wọ́njẹ́ náà nìyẹn o. Ó ní láti ìgbà náà lòun ti wá ní lọ́kàn ìpè gbogbo olólùfẹ́ táwọn bá ti ń kó, táwọn bá ti ń gbá bọ́ọ̀lù kojú, bí bá ti ń fẹ́ bẹ́ lẹ́yàmẹ̀yà, bí bá ti fi ń bò òun báyìí, yìí ṣe lòun ó kàn máa rẹ́rìn sí wọn o. Ìyẹn láti bẹ̀ yẹn fúdi eléyìí, ó ní gbogbo àwọn tí nǹkan yìí bá ń ṣẹlẹ̀ sí, tó bá ń fẹ́ bẹ́ lẹ́yàmẹ̀yà, tó bá fi ń bú wọn, ẹ máa rẹ́rìn sí wọn ní o. Bẹ́ẹ̀ bá ti rẹ́rìn sí yín, ẹ rí ẹ bá ti rẹ́rìn sí wọn, ẹ rí pé fúnra wọn ni wọ́n pàtẹ́wọ́ fún yín. Anthony Nwakaeme, eléyìí tó jẹ́ agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà, ìlójú di mímọ̀ bẹ́ẹ̀ ìyẹn báwọn oníròyìn lánàá. Ó jẹ́ pápápá, ó di ọ̀dọ́ agbábọ́ọ̀lù nígbà kan ìyẹn bí ikọ̀ Super Eagles orílẹ̀-èdè wa Nàìjíríà. Mo ń sọ nípa Odion Jude Ighalo. Ẹ bá gbàgbé èyí kò ṣe dáadáa fún orílẹ̀-èdè wa Nàìjíríà kó tó di pé fi ẹ̀yìn tì bí ikọ̀ àgbọ̀jọ́ orílẹ̀-èdè yìí Super Eagles ìyẹn lọ́dún 2019. Ó dẹ̀ wá jẹ́ pé láti ìgbà tó ti fẹ̀yìntì inú bọ́ọ̀lù láfẹsẹ̀gbá ni wọ́n ti ń wò pé bóyá Odion Ighalo yóò padà wá, yóò padà wá, àbí tí yóò bá padà wá lọ́la lóko. Ṣé wá rí lánàá, òun àtẹn tó jẹ́ alákòóso àgbà ìyẹn bọ́ọ̀rọ̀ ọ̀dọ́ àtẹ̀rẹ̀ ìdárayá lórílẹ̀‐èdè wa Nàìjíríà, mò ń sọ nípa Minister of Youth and Sport Development, Olóyè Sunday Dare, wọ́n gbéra o láti lọ ṣe àbẹ̀wò alágbára ìyẹn tí pápá ṣeré MKO Abiola eléyìí tó wà nílùú Àbújá ìyẹn lánàá òde yìí. Bẹ́ẹ̀ bá kẹ́dẹ̀ gbàgbé ìgbẹ́ mínísítà wulẹ̀ ti sọ̀rọ̀ síwájú ìgbà tá a bá sọ nípa pápá ṣeré yìí nínú àwọn figagbága kò mẹsẹ̀ yọ eléyìí ti ikọ̀ àgbẹ̀jọ́ orílẹ̀-èdè yìí Super Eagles eléyìí tí wọ́n máa gbá láti mọ bóyá wọ́n máa yan yọ bọ́ sínú díje fẹ́ yẹ àgbáyé lọ́dún 2022 ìyẹn FIFA World Cup qualifier. Onímọ̀ náà ṣe àbẹ̀wò sí pápá ṣeré ìlànà, ó wá gbé òṣùbà káre o ìyẹn fún iléeṣẹ́ tó rí sí ọ̀rọ̀ ọ̀dọ́ àti ìgbélárugẹ eré ìdárayá lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Ministry of Youth and Sport Development. Ó ní ẹ má jẹ́ àtọ̀dọ̀ àwa jẹ, iṣẹ́ ribiribi ni wọ́n ṣe lápá abẹ yẹn o, nítorí pé ipò tí pápá ṣeré yìí wà ìyẹn níbẹ̀ ìmọ̀ye ọdún sẹ́yìn, ó ló kú díẹ̀ káàtó. Ó ní ṣùgbọ́n ìròyìn òtún àfojúbà o, ẹni tó bá débẹ̀ ló lè sọ o. Ipò tí pápá ṣeré MKO Abiola ìyẹn ti ìlú Àbújá, ipò tó wà ìyẹn lásìkò tá a wà yìí, ó ló ti kà sí àrà, ó ti dúró déédéé. Ó ní kódà nǹkan tó tún jẹ́ ìyàlẹ́nu fóun ni pé bàbá sọ nípa ẹ̀rọ ilé tó ń ṣe ìrànlọ́wọ́ fáwọn adarí ayò ìyẹn VAR, gbogbo nǹkan tí wọ́n máa lò tó jẹ mọ́ ti VAR, wọ́n ní gbogbo ẹ̀ ni wọ́n ti gbé sí pápá ṣeré yìí. Fúdi eléyìí, láìpẹ́ láì jìnnà táwọn olólùfẹ́ bọ́ọ̀lù láfẹsẹ̀gbá ìyẹn lórílẹ̀‐èdè wa Nàìjíríà, pàápàá jùlọ nílùú Àbújá, kí wọ́n máa múra sílẹ̀ o ìyẹn láti máa retí ikọ̀ àgbọ̀jọ́ orílẹ̀-èdè wa Nàìjíríà àtàwọn ọkọ̀ eléyìí tó ṣojú orílẹ̀-èdè wa Nàìjíríà lọ́lọ́kọ̀ọ́jọ̀kan. Bákan náà, ìwà ni wọ́n ti kéde o ìpọ́dí Ighalo, òun ni ó máa jẹ́ aṣojú pàtàkì báyìí eléyìí tí olóyìnbó ń pè ní ambassador, pàápàá jùlọ fún ìdíje ti Principal's Cup. Ẹ má gbàgbé ìpẹ́lẹ́ ìpẹ́lẹ́ jìnnà náà ni wọ́n fi díẹ̀ múlẹ̀. Ìgbà tá a bá sọ nípa ìdíje ti Principal's Cup, kò ní pẹ́ gbìnàjà mọ́ káàkiri igun mẹ́fẹ̀ẹ̀fẹ̀ lè tó di orílẹ̀-èdè wa Nàìjíríà tó dì í mú, níbẹ̀ náà ni ó ti máa wáyé o. Nígbà tó wá kéde rẹ̀ lánàá gẹ́gẹ́ bí aṣojú pàtàkì ìyẹn fún ìdíje ti National Principal's Cup, níbẹ̀ wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀ ìpọ́dé Ighalo kò ní jẹ́ aṣojú lásán o, òun náà máa láǹfààní ìyẹn láti máa ṣe àbẹ̀wò sáwọn ilé ẹ̀kọ́ gíga eléyìí tó jẹ́ ti secondary school ni o, níbi tí ìdíje Principal's Cup tí ó ti máa wáyé ní gbogbo.
Mẹ́fà tó dé orílẹ̀-èdè wa Nàìjíríà tó dì í mú. Bíbẹ́ kẹ̀dẹ̀ rèé, bí bá ti ń lọ sí ilé ẹ̀kọ́ kọ̀ọ̀kan, àwọn ẹ̀bùn eléyìí tó bá nípọn dáadáa, pàápàá jùlọ lágbọ́n ti bọ́yọ̀ láfẹsẹ̀gbá, yóò tún máa jáde lápá abẹ. Bí bá ti nawọ́ gan wọn, bí bá ti nawọ́ gan wọn báyìí, wọ́n ti di ẹ̀bùn nìyẹn o. Eléyìí tí ó máa gbá bọ́ọ̀lù ìyẹn lórílẹ̀-èdè wa Nàìjíríà bẹ̀rẹ̀ láti kọ̀jẹ̀ wẹ́wẹ́, eléyìí tọ́jú orí wọn bẹ lábẹ́ ọdún 17, under 17 Golden Eagles. Bó bá dẹ̀ jẹ́ tóbìnrin náà ni, yóò máa bẹ̀rẹ̀ láti òkọ̀tì Falconets. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn, àbí Flamingo jèrè ọjọ́ ní Galo, wọ́n ti kéde rẹ̀ ìyẹn lánàá. Ó yá láti bẹ̀yẹn, ó dínú ikọ̀ àgbẹ̀jọ́ orílẹ̀-èdè yìí. Tá a bá ń sọ nípa ikọ̀ Super Eagles orílẹ̀-èdè wa Nàìjíríà, ẹ mọ̀ pé wọ́n múra sílẹ̀ ìyẹn pé ìfigagbága ọlọ́rẹ̀ sọ̀rẹ̀ eléyìí tí wọ́n máa gbá kojú orílẹ̀-èdè Morocco tó bá dọjọ́ 4 inú oṣù keje, July 4th, ìní ó máa wáyé. Ṣe é wá rí ẹ mọ̀ pé olùkọ́ni Gernot Rohr ó ti fi ìwé pé àwọn agbábọ́ọ̀lù ikọ̀ ẹlẹ́ni 25, 25 man squad, eléyìí tí ó máa ṣojú orílẹ̀-èdè wa Nàìjíríà, pàápàá jùlọ gbogbo àwọn agbábọ́ọ̀lù tó wá pè ó jẹ́ àwọn tí wọ́n ń kópa nínú líìgì àgbọ̀jọ́ orílẹ̀-èdè wa Nàìjíríà NPFL, lẹ́yìn tó túbọ̀ sí pé home base player ìgẹ̀gẹ̀ ló fi ìwé pè lápá abẹ yẹn. Ṣe wá rí lánàá, wọ́n bí olùkọ́ni Gernot Rohr léèrè ìgbẹ́ kí nìkan tó dé, kí ló ṣẹlẹ̀ gangan tó fi jẹ́ pé lásìkò tá a wà yìí ẹ̀ tí ẹ̀ wá pé àwọn agbábọ́ọ̀lù kankan lè tí wọ́n ń gbá bọ́ọ̀lù ìyẹn nílé òkèèrè, ìgbé kan wá kó àwọn tó jẹ́ tilé o, àwọn tilé nìkan ilẹ̀ mú. Níbẹ̀ olùkọ́ni Gernot Rohr ló ti wá sọ̀rọ̀ o, ìgbẹ́ máa ráyè o, èwo tún ní ìbéèrè sọnù, ìbéèrè sọnù lélẹ́yìí o. Gbogbo iná lẹ́ ń pariwo tẹ́lẹ̀tẹ́lẹ̀ ìpè hàn Gernot Rohr kò fáwọn agbábọ́ọ̀lù tí ń kópa nínú líìgì orílẹ̀-èdè wa Nàìjíríà, kò fún wọn láǹfààní tó wọn ṣe fún wọn láǹfààní pé kí wọ́n tún wà níta nínú líìgì orílẹ̀-èdè yìí, ìyẹn home base player eléyìí tó ń pè ìgbé kan wá gbá bọ́ọ̀lù fọlédè Mexico yìí. Ó ní sẹ́rí gbogbo wọn òun fẹ́lẹ̀ lápá bí ọmọ kàṣíàrà ọmọ le gan. Wọ́n bá sọ nípa kéèyàn gbá bọ́ọ̀lù, àwọn òkàn tí ìlànà láti lọ gba ilé òkèèrè ni o. Ìhun táwa gan mú lọ́wọ́ àwọn agbábọ́ọ̀lù eléyìí tó ń fi ìwé pè fúdi eléyìí, òun fẹ́ rí ni o nígbà tó bá ń kópa kojú léde Mexico lọ́jọ́ 4 oṣù keje. Bákan náà ló wá sọ̀rọ̀ kan láti máa múra sílẹ̀ ìyẹn fún sáà tuntun eléyìí tó lóyìnbó pè ní pre-season. Ó ní wọ́n bẹ̀rẹ̀ láti máa gbá o àwọn ẹgbẹ́ gbábọ́ọ̀lù wọn. Fúdi eléyìí, òun ò fẹ́ dààmú agbábọ́ọ̀lù kankan ìpè dandan kó wá gbá bọ́ọ̀lù ìyẹn fún league nínú ìfigagbága ọlọ́rẹ̀ sọ̀rẹ̀ fọlédè wa Nàìjíríà. Olùkọ́ni Gernot Rohr ilé ojú òdì mímọ́ bẹ́ẹ̀. Ṣé wá rí lásìkò táwa yìí, bẹ́ẹ̀yàn bá láǹfààní láti délùú Àbújá, ìgbáradì ti bẹ̀rẹ̀ lọ́wọ́ kan, nítorí pé lánàá ọ̀pọ̀lọpọ̀ àwọn agbábọ̀ ilé tí olùkọ́ni Gernot Rohr tó fi ìwé pè ìní wọ́n ti balẹ̀ ìyẹn sí bùbá ìgbáradì lọ́wọ́ kan. Wọ́n ti balẹ̀ sí ìpàgọ́ ìyẹn nílùú Àbújá. Ẹ má gbàgbé ìpè wọ́n máa ṣe ìgbáradì ìyẹn lóríṣiríṣi ni o, eléyìí tí wọ́n fi máa múra sílẹ̀ fún ìfigagbága àwọn àtòlédè Mexico. Lára àwọn agbábọ̀ ilé tó gbórí wọlé lánàá níbẹ̀ láti rí Ikechukwu Ezenwa ládùúgbò Templant ìró Òwèrì, Shaibu Suleiman PKEFC láti ìlú Èkó, Ìwọ́balì Stanley látinú kọtí Lobi Stars, àwọn aṣọ́lé nìyẹn, ó gbórí wọlé. Àwọn agbábọ́ọ̀lù lọ́wọ́ ẹ̀yìn, Olisa Inda látinú kọtí Akwa United, Tọ́pẹ́ Olùṣèṣì látinú kọtí Rivers náà ni o, Muhammadu Silikiblu látinú kọtí níbẹ̀ láti rí Anthony Shimaga nínú Rangers International, Seth Maye Akwa United, Uche Iwanzonaya látinú Plateau àti Samuel Noshiri látinú ti Katsina United. Àwọn agbọ́wọ́ iwájú, Stephen Joe nínú Kwara United, Ibrahim Ọláwọ̀nyí Rangers International, Charles Ashimene látinú ti Akwa United, Chinozo Ezekwe nínú Rangers International ní Awalu Alimala látinú Kano Pillars, New Rot Emmanuel nínú Plateau United àti Abdulmutalib Sanusi. Ẹ jáde òkè lọ́n ká lọ polówó ọjà náà, bá a bá padà dé ká máa wá tẹ̀síwọ́ wájú. Ẹ̀kú kalẹ̀.
Ǹjẹ́ ta ni òpè, ta ni ọlọ́gbọ́n?
Makọ́lé máa ra lẹ̀.
Ọlọ́gbọ́n lẹni tó ní ìpìlẹ̀ rere fọ́jọ́ ọ̀la rẹ̀ àti àwọn ọmọ rẹ̀, káyé wọn lè dùn kó lè dùn. Òpè lẹni náà tó gbìyànjú lórí kankan àbí kejì. Èyí ní iléeṣẹ́ Àgbájọ Homes and Property Nigeria Limited fi ní kájí ọlọ́tẹ̀ òṣèlè 150,000 ní tẹ́lẹ̀, báyìí 80,000 lẹ́sàn. Ilé oko ń bẹ ní orílẹ̀ lọ́nà Ìbàdàn àti ní Àpèsè Village lọ́nà Ayétòrò, ₦30,000 ní. Bẹ́ẹ̀ bá ti sanwó, ẹ máa gba rìsíìtì, bẹ́ẹ̀ lẹ́sìn láǹfààní sí document lẹ́yìn. Ìparí oṣù kẹfà làǹfààní yìí ó mọ̀. 39 NTA Road, Ọgbẹ̀, Abẹ́òkúta, 07044648338, 07044648338.
Makọ́lé máa ra lẹ̀.
Àǹfààní olóṣù kan rèé, má jẹ́ òfò ẹ̀rù torí pé ìwọ gangan gbọ́dọ̀ nípa nípìn nínú ẹ̀.
Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Jọ̀wọ́ fojú ènìyàn tí wọ́n mú ilé iṣẹ́ ABL Merchandise Nigeria Limited bí òpó tí ó ṣe é fẹ̀yìntì fún gbogbo ẹni tó fẹ́ ṣọdún lọ́nà tí ó dùn, tí ó lárinrin. Ìwọ sáà ti rí dájú pé òun pẹ̀lú fi ó kéré tán ₦2,500 tàbí ₦10,000 pamọ́ lóṣooṣù fún ìmúrasílẹ̀ ọdún. Gbàrà tí ọdún bá ti kù ọ̀sẹ̀ kan, ó ti ní àǹfààní láti wá gbé àwọn ohun gbogbo tí ẹ fẹ́ fi ṣọdún bíi rice, òróró, màlúù, ògúnfe, adìẹ, bí ó bá sì jẹ́ àwọn ohun èlò inú ilé bíi tẹlifíṣàn, generator, home theatre, fridge, freezer àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. ABL Merchandise Nigeria Limited wà ní 47 Purple Building, Itamori Junction, Abẹ́òkúta. Telephone number wọn ní 09026577587.
Láti ní ojúlówó agbóhùnsáfẹ́fẹ́ tàbí ẹni tó fẹ́ fìmọ̀ kúmọ̀ nídìí iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ tẹ́ẹ̀sì gbàwé ẹ̀rí mo yege. Àwọn ìdánilẹ́kọ̀ọ́ Splash FM Media Academy dá lórí introduction to presentation, program and content development, journalism, basic production, digital media, Yorùbá presentation, tó ń tì ìtọ́sọ́nà lórí ìṣe ẹni pẹ̀lú àwọn gbajúgbajà agbóhùnsáfẹ́fẹ́. Fún ìforúkọsílẹ̀ àti ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ lọ sí Splash FM Media Academy tó wà lẹ́gbẹ̀ẹ́ White House, Fẹ́lẹ́lẹ̀, Ìbàdàn, tàbí kẹ́ ẹ kàn sójú òpó ìtàkùn àgbáyé wa pẹ̀lú www.splashfm1055.com/academy, 07054393332 tàbí 08056998676. FM Media Academy, à ń fọmọlúwàbí ṣe iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ lọ́jọ́.
Làbámi wí àwọn bàbá yín, àwọn ìyá yín, mọ̀lẹ́bí àti gbogbo ará ládùúgbò pé kí wọ́n má kọtí kún owó lẹ́ òkókò wọn rárá o. Iléeṣẹ́ First January Agro Investment Limited lójoojúmọ́ rọ̀ ń fìrò kára ṣe máa tú dédé ònìyàn. Ẹ̀yin ọmọ yìí, ǹjẹ́ ti gbọ́ náà?
Pé kí ni?
Iléeṣẹ́ First January yìí lè yá pọ̀. Kálẹ̀ fìdùnnú sọdún 32,000 ra sọlẹ̀ oko dàbá yìí. Lọ́ọ̀tì kan. Èmi kò pè ká má rẹran ká ṣe òun gbogbo níwọ̀ntúnwọ̀nsì torí ọjọ́ ọ̀la o. Ẹ̀ràn léyà máa tán ilẹ̀ yẹn bára máa wà níbẹ̀. Ẹ̀yin rè ní. Ẹ tètè wà láyé plọ̀tì ìbáwùn yín, a ò ní wáyé lásán o. Ẹ bá tún ara lẹ̀ ìtó plọ̀tì 6 àtúndín lówó. Ọdún léyà yìí ń bọ̀ yìí kò ní í jáṣe mọ́ o. Iléeṣẹ́ First January Agro Investment Limited. Àwa Lansarudin House, Quarry Road, Pepsi, Lábẹ́òkúta, 08165646535. Ẹ ò ní sọ̀wọ́ nù.
Splash FM
106.7.
Ìròyìn eré ìdárayá ní eléyìí tó dúdú gbogbo nǹkan FM 1067. Ẹ bá ti débẹ̀, ẹ máa fojú yín wòran ayọ̀ 1100 ìyẹn látàkọ abẹ yẹn tàbí ẹ̀ẹ́dààmú ẹ̀yin gbogbo lè wà ń bẹ̀ sí. Mọ́mù Isabiola nìyẹn, Àròwó Dẹ́kunlé, Prince Fẹ́mi Tolúlọpẹ́, Adéyínká Ganiu, Àríṣekọ́lá Làó, olóko ńlá nù o, Joseph Akílà wọn wà rí. Ẹ̀yin náà lè darapọ̀ mọ́ wa Facebook o, kẹ́ ẹ máa wọ 1100, ẹ tún máa share rẹ̀ lọ́gbòrò àgbà ńlá yé, share rẹ̀. Ó yẹ pápákọ̀ láti bẹ̀. Ẹ jẹ́ máa gbéra lọ́wọ́ kan o, ká máa lọ sílé òkèèrè. Ṣùgbọ́n ilé òkèèrè tí mò ń lọ, ó fara pẹ́ ilẹ̀ adúláwọ̀ náà ni o. Ẹ má gbàgbé èyí pé ta bá ń sọ nípa orílẹ̀-èdè Zambia, èlé tó jẹ mọ́ ti bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá nígun tóbìnrin wọn. Ẹ mọ̀ báwọn ni wọ́n yan ọyọ ìyẹn láti lọ fún gbádùn ìdíje ti Olympic lágbọn bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Wọ́n dẹ̀ wá pé yamọ̀ fi gábàgọ́ lẹ́rọ sọ́ọ̀rẹ́ kan kalẹ̀ nípa àwọn àgbà ìyẹn kojú léde ti England, Great Britain ìlà wọn ń jẹ́. Ṣùgbọ́n ìfigagbága ní eléyìí tí wọ́n ti pín yamọ́ kalẹ̀ láti bí ọdún bíi mélòó, láti bí oṣù bíi mélòó kan sẹ́yìn, wọ́n ní ẹ wò ó, wọ́n ti wọ́gilé báyìí, kò ní lè láǹfààní o ìyẹn láti wáyé, nítorí pé ọjọ́ 11 ìyẹn nínú oṣù táwa yìí, July 11, àmì June 11 òjèrè ní gẹ́gẹ́ ni wọ́n kéde o nígbà wọn abẹ́rẹ́ sí ní mọ́ta tíkẹ́ẹ̀tì. Ìdí tàbí kejì, wọ́n ti kéde ìpè Great Britain àtòlédè Zambia wọn ò nílò láǹfààní o láti gbàgbé àwọn ilé ètò ẹ̀kí wọ́n gbá ìyẹn mọ́lápá àbẹ̀yẹn. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ó yẹ láti bẹ̀, ẹ jẹ́ máa gbéra dànù ó dìde òkèrè fáínàlì. Ẹ jẹ́ ń gbàgbọ́ South America kí n gbàbẹ̀ wọlé, pàápàá jùlọ nínú ipò àgbọ̀jọ́ léde ti Argentina, Albicelestes, nítorí pé lásìkò táwa yìí, bàbá sọ nípa Lionel Messi, ó ti gbé òṣùpá kárí o ìyẹn fún gbajúgbajà agbábọ́ọ̀lù fọlédè Argentina nígbà kan, eléyìí tó dẹ̀ tún dẹ̀ ṣe dáadáa fún orílẹ̀-èdè tí fún ẹgbẹ́ agbábọ́ọ̀lù Barcelona. Mò ń sọ nípa Javier Mascherano. Ẹ bá gbàgbé ìpè Lionel Messi àti Javier Mascherano, odidi ọdún 13 gbáko inú wọn fi jọ gbá bọ́ọ̀lù o bí ipò àgbọ̀jọ́ lédè Argentina. Kódà odidi ọdún 8 inú wọn tó fi jọ gbá bọ́ọ̀lù fi kọ Barcelona. Ṣùgbọ́n lásìkò tá a wà yìí, Javier Mascherano ó ti fẹ̀yìntì inú bọ́ọ̀lù láfẹsẹ̀gbá o. Ṣe wá rí ìfigagbágẹ́lẹ́ tó lédè Argentina tí wọ́n gbá láyé àjẹta? Bàbá sọ nípa ìdíje Copa America, níbi tí wọ́n ti fi ìyàjọ́ léde ti Orílẹ̀-èdè Paraguay, àmì ayò 1-0 ni wọ́n nà wọ́n. Ṣé wáyé inú figagbága yẹn, gbogbo figagbága eléyìí tí Lionel Messi eléyìí tó ti gbẹ, ìyẹn pẹ̀lú Javier Mascherano, eléyìí tó jẹ́ pé òun ló ní ìtọ̀lọ́wọ́ gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù eléyìí tó gbá bọ́ọ̀lù tó pọ̀ jù bí ipò àgbọ̀jọ́ lè dàjẹ́ Argentina. Níbi eléyìí, ìfigagbága eléyìí tó kọ̀ tó lè Argentina tí wọ́n máa gbá, bí Messi báyìí lè gbá bọ́ọ̀lù ńbẹ̀, àjẹ́ pé ó ti bá ìtàn Javier Mascherano jẹ́ nìyẹn o. Yóò dẹ̀ máa jẹ́ agbábọ́ọ̀lù o eléyìí tó ní ìfigagbága tó pọ̀ jù fọ́lẹ̀ Argentina. Bí nǹkan ṣe jẹ́ lápá bẹ́ẹ̀ nìyẹn. Lionel Messi ó ti wá gbé ṣùgbọ́n káre o, ìyẹn fún Javier Mascherano nígbà ìwé má jà tọ́ra wa jẹ tó ń bá sọ nípa agbábọ́ọ̀lù tí ò ṣe fọwọ́rọ́ sẹ́yìn, òun náà wà lára wọn o káàkiri àgbáńláyé. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ó yẹ láti bẹ̀ yẹn Kylian Mbappe, eléyìí tó jẹ́ pé ẹ mọ̀ pé tó bá ti dòpin sáà táwa yìí gangan ni àdéhùn rẹ̀ yóò pọ̀ bọ́dà òdi òpin sáà tó ń bọ̀ yìí. Ìgangan lọ́dún kan eléyìí tó kù eléyìí tí ó lò nínú kan PSG, wọn ò dẹ̀ tí wàá mọ́tò tí ó dọ̀rùn lásì o. Ìyẹn lórí bóyá ó sọ nípa Leonardo Araujo, gbogbo nǹkan tó gbé lọ́wọ́ tó fi ń tọ́ ọmọkùnrin yìí ìgbé wò ó, bó o bá lè fẹsẹ̀ rẹ̀ lójú ó lè ṣeé ṣe o kó pe àwọn alákòóso kan bí òní kó má lọ ní àdéhùn ọlọ́fẹ̀ẹ́. Ẹ jẹ́ ń gbádùn kọtí Real Madrid kí n gbọ́dọ̀ bá fi dín ní oṣù kẹsàn-án sóṣù kẹwàá lọ. Ṣùgbọ́n fọ́nrán kẹlẹ́ náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ sájọ La Liga ìpele ṣeṣe kó jẹ́ pé ibẹ̀ làwọn lò láti máa gbá bọ́ọ̀lù àwọn. Ó jẹ́ láti bẹ̀ Sergio Ramos, ẹni tó jẹ́ agbáwọ̀ ibi kọtí Real Madrid kọtí PSG, Paris Saint-Germain lórílẹ̀‐èdè France, àwọn gangan ni owó wọn ni wọ́n pọ̀ jù o. Eléyìí tí wọ́n ń gbélé fún Sergio Ramos pé bó bá lè wá darapọ̀ mọ́ wa, iye báyìí iye báyìí lọ́ọ́ máa gbà ìyẹn lọ́dọọdún. Fúdé eléyìí, Sergio Ramos ó lè yí ọwọ́ àwọn ẹgbẹ́ bọ́ọ̀lù míì, kó yí wọn dà sọ́hùn, kó dẹ̀ wá jẹ́ pé nínú kọ PSG níbẹ̀ ni ó mórílé. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ó yá láti bẹ̀, ó dínú kọ Barcelona, Lionel Messi. Ẹ mọ̀ pé Messi ò tí ì fẹ́ iṣẹ́ rẹ̀ lójú sí o gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù tí ó máa tẹ̀. Mo ń sọ nípa Joan Laporta. Ẹ̀kẹ́rẹ́ má gbàgbé pé Messi lásìkò tá a wà yìí Spain ìní pé ó lè ṣeṣe lọ́la òde yìí káwọn alákòóso kọ Barcelona kí wọ́n kéde o àdéhùn tuntun lànà Messi ipò tó tọwọ́ bọ̀ fódìdí ọdún 2, ìyẹn 2 years contract eléyìí tó fún mi tẹ̀ wá rí ìfarapa kékeré la pè é nítorí wọ́n ní pé orúnkún gangan ló fi ṣeṣe o. Lánàá, àwọn tó jẹ́ òṣìṣẹ́ elétò ìlera nínú kọ Barcelona wọ́n ti ṣe àyẹ̀wò elétò wọn tẹ̀sẹ̀ fún Ousmane Dembele, ó fi di ẹ̀mú fún òfin gbèdéke ìpè iye ọjọ́ ìgbà báyìí ìní Ousmane Dembele ìlú máa lò ó lé, ṣùgbọ́n ìrètí wà ipò kéré ju agbábọ́ọ̀lù yìí. Ó ní apá bí gangan lè yan tèmi ó ti gbórí wọlé yẹn láàárọ̀ tèmi. À ń pọ̀ ojúmọ̀ ọ̀gbẹ́ni David Arówójolú.
Akójúmọ́ atọ́kùn, akójúmọ́ ẹ̀yìn ara lé, ẹ ṣe ẹ kú tẹ̀tí sí wa lẹ́nu.
Ẹ wọ́n kàn ń jọ gàǹbì páàsì ni wọn ní àwọn ò ṣe dáadáa. Ìgbà tí Rafael van der Vaart tí ó wá dáhùn oníròyìn lóhùn, ó ní ah, Spain yẹn, ó ní wọ́n máa ń bọ́ ẹgbẹ́ orílẹ̀-èdè tó wọ̀wọ́ nínú bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ó láwọn lẹ́ni àkọ́kọ́, ó ní wọ́n di òun ní àkèésẹ́jọ́ wọn. Ó ń ṣe bí jòkíjò ní àná rè nígbà tí wọ́n gbá àṣekágbá díje fèyí àgbáyé sọ́dún 2010 kọ́ nìyẹn ni níbi tí Spain àti Netherlands ti balẹ̀ o. Sergio Busquets náà wá sọ̀rọ̀ lánàá gẹ́gẹ́ bí balógun orílẹ̀-èdè Spain pé gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù.
Tá bá rí i pé àwọn agbábọ́ọ̀lù tó bá ti fẹ̀yìntì ní nínú sísọ nípa football, perfect replacement wà fún àwọn player yẹn. Netherlands, a máa rí i pé a tún mọ style of play Spain, àwọn team Spain. Ah, a máa ní Spain tó ń gbá bọ̀ pẹ̀lú Sweden, a máa gbá draw pẹ̀lú wọn, kò ṣeé ṣe.
Same thing Poland.
Poland.
Àwọn ò tí ìmọ̀dé tí wọ́n dọ̀rùn lásì lálẹ́ ní à ń bọ̀ lórí.
So a máa rí i pé ìtàn tí Spain ti fi lélẹ̀ pẹ̀lú.
Tọ́rẹ̀ sókè.
Memphis Depay ó ṣàtì score mẹ́ta ló ti score nu.
Àwọn káàbọ̀.
Àwọn káàbọ̀.
Wọlé bọ́ ara.
Ṣé David Villa, àwọn Torres tó ti gbá bọ̀ fún Spain, tó máa rí yẹn, wọn ò ní sọ sí àwọn net, so a máa rí i pé bí.
Ẹ̀yin nu Ọlọ́run. Orílẹ̀ Croatia pẹ̀lú àmì ayò 3-1. Orílẹ̀-èdè Belgium, àwọn náà ti yan yọ o. Denmark, wọ́n ti yan yọ. Orílẹ̀-èdè ọkọ̀ jẹ́dánù. Ẹ má kẹ́ni gbàgbé ìgbẹ́ tá a bá sọ nípa ìdíje ilé tó ṣe kan rè, ìyẹn major tournament, ìgbà àkọ́kọ́ rèé láti bí ọdún bíi 23, 23 years ago wọ́n ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ṣùgbọ́n wọn bá àrírí eléyìí táwọn ti ní, ìyẹn experience, wọn ò tún lè dúró ìpínlẹ̀ ọdún bíi Jamiu. Àwọn bí gẹ́gẹ́ wáyé lánàá mọ̀nà káì yóò dẹ̀ tún máa jọ̀wọ́ wájú ìyẹn lẹ́nìí. Bóun ni ó ṣe lọ sáré já wọn tiẹ̀ sí gbòòrò àgbáláyé, bàbá Man City.
Bó ṣe máa wáyé lẹ́nu nínú ìdíje Euro 2020, tó bá ti ń di aago 10, Ecuador pẹ̀lú Peru. Lóru mọ́jú èní ní aago 1, Brazil pẹ̀lú Colombia.
Lóru mọ́jú jọ́ o.
Lóru mọ́jú ọ̀la.
Ọmọ ẹgbẹ́ tí ń sùn, ṣé ẹ ti ká rìsọ́ọ̀tì tàná?
Ẹ òun náà mo ṣẹ̀fẹ̀ padà sí i lè perfect
tán. Pé èyí ò pè tán.
Bẹ́ẹ̀ni. A kò máa ń sọ̀rọ̀ ní Ọlọ́run ló ní ẹ̀kún fáyà kún.
Àbára ṣírí tí bá a sọ fún yín lánàá, ẹ ní eyín òkèlè ọkọ̀ wú o.
Rárá.
Kò síbi tí Czech Republic ó gbégbá ọ̀mí wọn ta.
Ọlọ́run nìyẹn.
Èwo wá ní kejì tẹ́ tún sọ?
Mo sọ pé bẹ́ẹ̀ ni, àmà ìkan sódò.
Kò sí wàhálà. Àwọn tèmi yẹn wá ń kọ́.
Àwọn èèyàn Ṣáwọn tèmi.
Ṣé ẹ ṣe ìsáàṣì lórí ẹ̀ kẹ́ mọ́tò lọ mú kan lẹ́ o?
Mo ṣe research lẹ́ni yìí, kò síbi tí ẹ̀hún Slovakia fẹ́ gbégbà, Spain máa nà.
Ẹ bá ti ń ṣe hàhùn hàhùn báyìí, nǹkan mi fẹ́ ṣẹlẹ̀ nù o. Hàhùn hàhùn yẹn, nǹkan mi fẹ́ ṣẹlẹ̀ ní o.
Ẹ tiẹ̀ ti rí mi tán, ẹ tiẹ̀ ti rí mi tán.
Sí finish ni o, sí finish ayé. Kò síbi Slovakia ó gbé gbà.
Èmi ò fọ́.
Mo ti gbà.
Deal and done.
Done and deal.
Ok.
Kò sí wàhálà.
Anyhow, anyhow, ẹ̀hún Germany náà, òun náà máa nà Hungary láàrin ẹ̀hún France pẹ̀lú ẹ̀hún Portugal yẹn. Ah, ní ti bẹ́ẹ̀ ni, bí a ṣe ní Ronaldo, bí a ṣe ló tún máa ní jù ilé ní tó máa tún dọ́gbọ́n jáde.
Ẹ má jẹ́ káwọn tí Ronaldo mú yín gbòòrò, wọ́n bínú.
Ah, kọ́ má bínú.
Tàbá débẹ̀ yín ló máa fà.
Ẹ tu ẹ̀dá àwọn méjèèjì. Ah, France ò ń ṣẹgbẹ́ Portugal.
Èyí sẹ́gbẹ́ wọn lóòótọ́ ni a mọ̀.
Ṣòkòrí wọn jìnnà sọ̀rẹ́.
Àwọn ni wọ́n nà ní 2016 láṣekágbá Euro o.
Ìyẹn ò dífà.
Tí Portugal fi gba bí ẹ̀yẹ o.
Kò dífà.
Bóyá ara wa ń kan France. Ẹ jẹ́ àmà tẹ̀wọ́ wájú o. Nígbẹ̀yìn gbẹ̀yìn lánàá, ìpàdé tọ́jú ìyẹ́bà ni yóò gborí wọlé tí wọ́n lọ bí 2,000, ìyẹn 2005. Wọ́n ní ẹ wò ó, kò sí wàhálà, kí wọ́n máa gbórí bọ̀. Wọ́n wá fi ṣùgbọ́n sí o, bí ẹ bá sì wọ́n bá fẹ́ lọ sínú ìfigagbága ilé tí wọn ò gbọdọ̀ kúrò mẹ́. Wọ́n ní gbogbo nǹkan yìí ó ṣe kókó, ṣe pàtàkì ó, wọ́n rí i dájú nípa wọn tẹ̀lé tó bá gbórí wọlé sílẹ̀ Gẹ̀ẹ́sì. Ṣe é wá rí i, wọ́n gbórí wọlé o láti wòran ayọ̀ sílẹ̀ Gẹ̀ẹ́sì, nítorí pé lánàá wọ́n ṣe dáadáa o. David Arówójolú, apá bí gangan wà ní mo ti fẹ́ kí. Pẹ̀lú àmì ayò kan sódò. Ghanaian sọ̀rọ̀ kan nínú ìfigagbága yẹn pé tá a bá wo ìṣọwọ́ gbá bọ́ọ̀lù Jack Grealish àtòun àti Bukayo Saka tóbi dórí Raheem Sterling, ó ní yóò nira fún olùkọ́ni Gareth Southgate láti gbé àwọn agbábọ́ọ̀lù yìí jókòó nígbà tí wọ́n bá fẹ́ gbá round of 16. Tàbádẹ́ wo round of 16 lè tí wọ́n lọ gbá, bí ìgbà téèyàn lọ ń pàdé kìnìún ni. Orílẹ̀-èdè mẹ́ta ló ṣùọ̀ wípé wọn ó kojú nínú kí wọ́n léyìí. Gary Neville wá sọ̀rọ̀ pàwọn agbábọ̀ tó ń sọ yẹn, ó ní Gareth Southgate gbọ́dọ̀ gbé wọn jókòó ní round of 16 yẹn àkọ́kọ́. Olùkọ́ Gareth Southgate náà wá sọ̀rọ̀ yìí pé tó báwọn ṣe borí ìtàná yẹn o, òun kọ́kọ́ kí Bukayo Saka náà nítorí pé ó ṣe dáadáa, òun náà dẹ̀ ni wọ́n mú gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù tó ṣe dáadáa. Gareth Southgate ló sọ bẹ́ẹ̀. Ẹja wọ̀rọ̀.
Ah, well, àkọ́kọ́, àwọn player yìí gan àti ẹ̀ lè sọ pé àwọn náà, àwọn mẹ́ta ló máa play, torí Mason Mount wà ńbẹ̀, torí COVID-19.
COVID-19 tí wọ́n ní wọ́n lọ fún self isolation.
Self isolation. Ẹ máa rí pé Mason Mount yẹ kó play náà.
Phil Foden.
Phil Foden.
Ìyẹn gba yellow card against Scotland.
Yellow card. Scotland.
Ó ní tó bá gbá bọ́ọ̀lù lánàá, tó bá gba yellow card, yóò wà ní suspension fún round of 16. Torí ẹ̀ lòun ò ṣe lò.
Ìyẹn kejì. Ẹ máa rí pé ó tún ní ẹnìkan tó yẹ pé kò tí ì fi bẹ́ẹ̀ lù, Rashford nìyẹn. Tá bá dẹ̀ sọ pé àwọn Gareth Southgate boys, ó ní àwọn boys tó yẹ pé kò tiẹ̀ sí ni wọ́n gbọ́dọ̀ play. Ẹni tí mo mọ̀ tó yẹ pé ó ṣe máa lọ, ó máa play, Sterling ni. So Saka àti Jack Grealish, mi ò lè sọ pé ó sure fún wọn rí team play.
Ó sure fún wọn, wọ́n rí team wọ̀. Ṣùgbọ́n pẹ̀lú performance wọn lánàá.
Lánàá, ah well, ó wá kù sí ọwọ́ Gareth Southgate bóyá nǹkan tó ń wọ́n fi lélẹ̀, ẹ jẹ́ kúkú lo padà sí nǹkan tá à ń gbá kọ̀kọ̀ torí Kọ́ àwọn tiẹ̀ kọ̀kọ̀, torí wọn plan fún nǹkan tó ṣẹlẹ̀ yìí.
tó jẹ́ àwọn tiẹ̀ gangan. Bọ̀ òun náà sọ pé bóyá ni Mason Mount àti Ben Chilwell á padà fún round of 16, ó lóun tí ì ṣúọ̀ torí self isolation tí wọ́n wà.
Òun ti tó Wà. Ah, ìyẹn náà wà, but nǹkan tí mo mọ̀ ni pé talent sọ pé player yìí nìkan ni, but pẹ̀lú goal kan náà score láti jọ yìí, tó bá pàdé team tó yẹ pé ó máa score wọn, ṣé wọ́n máa dá méjì mẹ́ta padà báyìí àti lè sọ. So ìyẹn náà ṣe wà bọ́ fún team England yìí, wọ́n ti ṣe dáadáa fúnra wọn báyìí.
Látọ̀lédè France, wọ́n ti yíwọ́ wọn dà sọ́hùn. Bẹ́ẹ̀ bá gbàgbé ìmọ̀ Matteo Guendouzi ní sáà tó kọjá, àdéhùn aláàlú eléyìí tó lò nínú pọ̀nmú gbábọ́ọ̀lù àtẹ̀bẹ́lì bàbá sọ nípa ìdíje German Bundesliga, níbẹ̀ ló ti gbá bọ́ọ̀lù látàrí bí olùkọ́ni Mikel Arteta nígbà wà wá sí tó láti gbé ní £10 million o, ẹ̀yọ̀ dalẹ̀ fún wa. Arsenal fúdi eléyìí, ẹgbẹ́ gbábọ́ọ̀lù Benfica látọ̀lédè Portugal, àwọn náà ti wá sọ̀rọ̀ nípa wọn nífẹ̀ẹ́ láti gbé Matteo Guendouzi. Ó wá kó kí wọ́n gbà ìyẹn sọ́wọ́ sẹ́nu ẹgbẹ́ gbábọ́ọ̀lù Arsenal láti sọ owó eléyìí tí wọ́n ń béèrè lọ́wọ́ wọn. Wọ́n ní bákan náà lọ́mọ ṣe rí o, ìyẹn fún Lucas Torreira eléyìí tó pé inú Atletico Madrid lòun ti lu àdéhùn aláyàló ṣe ẹ̀ ní sáà tó lọ, ṣùgbọ́n tó yẹ pé.
Báwọn ò tiẹ̀ gbé mọ́ fúde eléyìí, ikọ̀ Arsenal tilẹ̀ tó bá ṣetán láti gbé Lucas Torreira náà, kí wọ́n lọ wá £17 million. Àwọn yọ̀ǹda ọjọ́ AC Milan pẹ̀lú àdéhùn ọdún 2, ìyẹn 2 years contract ìlú mẹ́tọ́ ọ̀bọ̀ pẹ̀lú wọn o. Gẹ́gẹ́ bí ìròyìn eléyìí tó ń tẹ̀mí lọ́wọ́, nínú ọdún 2 ọ̀hún, owó tí lọ bí £3.5 million ìní Olivier Giroud ni ó gbà lọ́dún méjèèjì. Bọ́ọ̀lù lẹ̀yẹ́ bóyá ìṣẹ̀fẹsẹ̀ rẹ̀ lójú sí ni pẹ̀lú kọ Chelsea pẹ̀lú àdéhùn ọdún kan. Wọ́n ṣùgbọ́n àlàyé ti yarí o wípé ẹ wò ó, bẹ́ẹ̀ bá ti mọ̀ pé kó ṣọ́ fún kó wọ́n máa rí bọ́ọ̀lù gbá lóòrèkóòrè nínú kan Chelsea, ẹ yọ̀ǹda àwọn ẹjẹ́ wọn máa lọ o. Ẹ má fi orí pé bóyá òun pé ẹni ọdún 24, 34 years of age, tóun ò ní fẹ́ pé 35, ẹ má fojú arúgbó wò mú o. Bóun ṣe wà yìí, ọjọ́ orílẹ̀ wò bó lè ṣe ṣe kí wọ́n yọ̀ǹda Olivier Giroud láti lọ darapọ̀ mọ́ ikọ̀ ẹgbẹ́ bọ́ọ̀lù AC Milan pẹ̀lú àdéhùn ọlọ́fẹ̀ẹ́ free transfer. Ó jẹ́ láti bẹ̀ ó nínú kọ́ Manchester United, ikọ̀ Man U, wọ́n ti padà kéde o nígbà tá a bá sọ nípa àwọn figagbága ọlọ́rẹ̀ sọ̀rọ̀, kojú Derby County, wọ́n kojú QPR, ikọ̀ ẹgbẹ́ bọ́ọ̀lù Brentford àti Everton. Gbọ́dọ̀ màmá wọ́n ti gbé yamọ́ figagbága ọlọ́rẹ̀ sọ̀rọ̀ tẹ̀lé tí wọ́n gbà ní sáà tí ń bọ̀ o, kí sáà tí ń bọ̀ lè figagbága yìí. Èyí pé gbogbo owó tí wọ́n bá rí ń bẹ̀, kí wọ́n lò fún àwọn tó ní kí wọ́n lò. Portugal àti France, ẹja sáré mú láti bẹ̀.
Ah, Portugal àti France, ó máa le tẹ́rí. A máa rí i pé France máa fẹ́ ṣe bí revenge bí nǹkan tó ṣẹlẹ̀ ní last Euro 16, but wọ́n ti pàdé ra wọn lẹ́ẹ̀mejì lẹ́yìn ìgbà tó gbá Euro yẹn, torí wọ́n bá wọn ní ṣe Nations League náà pé, torí group kan náà lọ́jọ́ wa, wọ́n ta ọ̀mì òdo òdo ní
ní 2016. Because àwọn táǹfààní yẹn ṣí sílẹ̀ fún.
Hamsik òun náà wà ń bẹ̀, so wọ́n lè má lórúkọ, bọ̀ wọ́n lè fìyà jẹ Spain lálẹ́ yìí.
Ẹ ó ṣe mo rò pé ó ti Ẹ Jan Oblak.
All Black.
Jan Oblak ní goalkeeper wọn.
náà wà bẹ̀. So ìyẹn náà ó a lè sọ pé Spain báyìí ó máa yan sí kí wọ́n pè next stage tó ń pè.
Káṣá àwọn òbí tí wọ́n bá. Wọ́n fún alẹ́ bọ̀ lórí ètò yìí lọ́lá mẹ́dùn ṣe dáadáa Alhaji Kẹ́ni Mọ́sọ́rá.